Rasheed lórúkọ mi.
Rasheed.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́yìn ti ready.
Ẹ bóyá.
Ẹ̀yà ẹ̀kọ́ ẹ̀ sọ orúkọ ẹ̀. Kí lórúkọ ẹ̀?
Rasheed lórúkọ mi.
Rasheed lórúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó wá ṣe ní Ìlápòrò ní oko?
Mo wá tọrọ owó ni.
Ó wá tọrọ owó.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà kí lẹ fi ń ṣe?
A máa ń kó fún ọ̀gá wa.
Kí ló kọ ọ̀gá yín náà?
Abdulsalam.
Abdulsalam.
Bẹ́ẹ̀ ni sà.
Owó náà tẹ́ bá kó fọ́gà tó ọ̀gá yín fi ń ṣe?
Mo máa ń lò ní oògùn òkìkí.
Oògùn òkìkí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ lọ́gá yín máa ń fún yín?
18,000.
18,000.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó ń bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀, kí ló máa bá ṣe?
A máa sáré. Ó máa gbé lọ sí hospital kan sí mi.
Mi sọ sókè.
Mo ní ó máa máa ṣàárẹ̀.
Ó máa ṣàárẹ̀, wọ́n á máa gbé lọ sọ́sìpítù káàkiri, àbí nǹkan tó sọ mi ò gbọ́ dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Fúnra ẹ sọ, mi ò gbọ́.
Ó máa gbé lọ sí hospital káàkiri.
Káàkiri. Tó bá wá ń ṣàárẹ̀ yẹn, báwo ni iléeṣẹ́ ọ̀gá àti wọ́n máa ṣe rí?
Òun máa gòkè.
Ó máa gòkè.
Bẹ́ẹ̀ ni sà.
Ìlú mélòó ló ti lọ?
Mo máa lọ sí Èkó.
Sọ̀rọ̀ sókè.
Mo máa lọ sí Èkó àti Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni.
Èkó, Ìjẹ̀bú, Ìbàdàn tó ti wú Ìbàdàn kọ́, òun lọ Ìbàdàn.
Wọ́n wà.
Mo ní iléeṣẹ́ yín wà?
Ìbàdàn ló wà.
Ládùúgbò bo?
Ìwó Road.
Ìwó Road.
Bẹ́ẹ̀ ni sà.
Ló kọ iléeṣẹ́ yín?
Lórúkọ New Life.
New Life.
Bẹ́ẹ̀ ni sà.
New Life ló kọ́ iléeṣẹ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ní Wo Road.
Bẹ́ẹ̀ ni sà.
Ládùúgbò bo?
Ní